FM rẹ o, ẹ ṣé o, tẹ̀ ń gbọ́ wá.
Ó dáná, ẹ ṣeun gan tí ẹ̀ ń gbọ́ wa ní 93.5 Prime FM ti ẹ̀ka Rédíò Nàìjíríà ní ìlú Ìbàdàn. Mo ní tí ojú ọjọ́ tí ó bá ti ń sọ báyìí ní gbogbo ọjọ́ ọjọ́rú, òun náà ni ẹ mọ̀ pé a máa ń mú ètò Nuru Islam wá fún yín. Torí náà kọ́ gbogbo ẹ̀yin múmìnì àti múmìnà, mo ní ẹ jẹ́ kí a gbádùn ètò yìí, ètò tí ọmọ ìyá wa olóògbé Elizabeth tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Ètò yín, ètò wa, Nurul Islam, ètò tẹ́ ẹ ti ń retí, ètò alálùbáríkà ni òun náà ló tún wọlé wàá bá yín lọ́dẹ̀dẹ̀ yín lálẹ́ tó ní lágbára Ọlọ́run. Èmi nìkan kí mo dá wá gẹ́gẹ́ bí ṣe wa. Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid, bàbá àdùnnú, bàbá àlùbáríkà, àtúnjọ wá sórí ètò lálẹ́ ètò níní. Kódà ìmọ̀ pé wọ́n tiẹ̀ lè wá torí pé lórí ìgbòkègbodò dáwà wọ́n bá lọ láti àárọ̀, sọ wọ́n tún gbìyànjú, wọ́n tún wá lálẹ́ yìí. Mo kí bàbá káàbọ̀ sórí ètò lálẹ́ yìí.
Ẹ ṣe púpọ̀, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀.
Bákan náà, Fadilatu Sheikh Eskiel Hamza, àwọn náà ń bẹ lórí ètò lálẹ́ ètò ní. Kódà àwọn ni wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ títa lẹ́yìn fún wa. Ẹ̀kẹ́ àwọn ará lẹ́kọ̀ọ́.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Àkọlé ìdánilẹ́kọ̀ọ́ wa ti tòní lágbára Ọlọ́run, ó ní ọ̀rọ̀ tó ṣe pé gbogbo wa pátápátá ńlọkọ́nú, àtàkẹ́kọ̀ọ́, àtolùkọ́, àtàfà, àtọmọkéw. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa, gbogbo wa pátápátá ńlọ́sẹ̀wò má lára. Kí ni nǹkan ọ̀hún? Ó náà ní ìtìjú. Nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Ustadumi Ezekiel Hamza, àwọn ni wọ́n máa bá ní ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà lọ. Ẹ má gbàgbé ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí a pè ama rẹ̀ kalẹ̀ ní ìrántí màmá wa, ìyá àdùnnú, ìyá àlùbáríkà, kọ́lọ́n kọ́ba ní kẹ́wọn, kọ́ba ní foríjì wọn, Alájà Elizabeth Babatunde, ilé Gomboro, Àbọ̀rẹ́rìn, ìlú Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní níbí. So a láǹfààní láti ní àtúntẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí lẹ́yìn wákàtí kan tí a bá parí ètò. So kí ustaz kan bá ní ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ, falyatafaddal mashkura.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صلوات الله وسلامه على المبعوث رحمة للعالمين وعلى آله وصحابه ومن كان معه إلى يوم القيامة. Lẹ́yìn ọpẹ́ tí a dá fún ọba Allah, ọba alágbára, ọba elétò, ọba tí ń darí ayé pẹ̀lú bí ó ṣe fẹ́, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ yìí kí ó máa pín lórí ẹ̀. Àfi Ọlọ́run, àfi ibi Ọlọ́run àti mí àtẹ̀yìn ọlọ́mọ yọwálẹ̀ náà kẹ́nà láyé ń bí àti níjọ́ gbẹ̀ǹdẹ̀ àlẹ́kẹ́yàmà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde sí etí wa tí a gbọ́, ìdánilẹ́kọ̀ọ́ yìí yóò máa lọ, yóò máa bọ̀ lórí ìwà pàtàkì èyí tí ó yẹ kí gbogbo mùsùlùmí pátápátá kí a ṣe àlébá rẹ̀ nínú ìsẹ̀mí ayé wa. Òun náà ni alhaya, ìyẹn ìtìjú. Gbólóhùn yìí, àwọn tí wọ́n jẹ́ aṣíwájú nínú ìmọ̀ àti nínú ẹ̀kọ́, wọ́n jẹ́ kó yé wa yí pé àpẹẹrẹ òdodo ni tí èèyàn fi máa mọ àdámọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Bákan náà, ìmáa jẹ́ ká mọ ipò tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn wà nínú ìgbàgbọ́.
Ó sì jẹ́ ká mọ déédéé ẹ̀kọ́ tí ń bẹ lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ohun tí ó jẹ́ ká mọ̀ yìí, òun náà ní tí a tẹ̀síwájú yẹn tí a pè ní alhaya, ìyẹn ìtìjú. Kò ní wà ń bi nǹkan láyé àfi kí ó ṣe nǹkan yẹn ní dáadáa, kó ṣe àtúnṣe rẹ̀. Kò sì ní kó ń bi nǹkan láyé àfi kí nǹkan yẹn kó dojúrú, kó bàjẹ́, kó fọ́jú pọ̀, kéèyàn má rí ojútùú sí i. Islam, ẹ̀sìn Ọlọ́run tọ́lọ́wọ́n bá lékè ọlá fi rán gbogbo àwọn òjíṣẹ́ pátápátá wá sí orílẹ̀ ayé, ó ń sọ àsọtẹ́lẹ̀ fún àwọn ọmọnìyàn nípa pé a gbọ́dọ̀ ní ìtìjú, torí pé ìwà yìí nínú ìwà tó tóbi jù ni téèyàn sì fi mọ bí ọmọ ènìyàn bí ó ṣe ní àkàkùn tó nínú ibi tí Ọlọ́run ọba àlékè ọlá tó dá sí, tí í ṣe inú ẹ̀sìn Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa bí ìwà yìí ṣe pàtàkì tó nínú ìsẹ̀mí ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ó ní inna likulli dini khuluqan, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀sìn táwọn ànábì Ọlọ́run ọba mú wá ní Ọlọ́run tó ń fi èèkàn ìwà kọ̀ọ̀kan rinlẹ̀ fún wọn pé ẹ gbọ́dọ̀ mójútó. Wa khuluqul Islam, ẹ̀rí ìwà tí Islam tí ó fi rinlẹ̀ fún wa, òun ni alhaya, òun náà ni ìtìjú. Ẹni tí ìtìjú yìí bá ti bọ́mọ́ lọ́wọ́ díẹ̀ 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 díẹ̀, ní ti ń jẹ́ odidi Islam yóò máa bọ́mọ́ irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Kódà ànábì ò dúró níbẹ̀ yẹn sallallahu alayhi wa sallam, ó tún sọ fún wa yìí pé alhaya wal iman, ìtìjú àti ìgbàgbọ́, qurana'u jami'an, àwọn méjèèjì alábàárìn ni wọ́n tí wọ́n kì í yára wọn. Tí a bá ti gbóòórùn ìtìjú lára èèyàn, a mọ̀ pé eléyìí ó nígbàgbọ́ tó yanjú nínú Ọlọ́run ọba àlékè ọlá. Ẹni tí a bá ti rí pé ó nígbàgbọ́ láì ní èméjì nínú, a máa gbóòórùn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ náà ó nítìjú. Àwọn méjèèjì wọn ìfira wọn lẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá ti nítìjú, a lè gbóòórùn ìgbàgbọ́ nínú ẹ̀, kódà a lè ní àfọkàntán nínú ẹ̀ rárá bó ti wulẹ̀ kọ́ máa. Torí eléyìí, Ọlọ́run ọba Allah nínú ẹgbàwọ́ ọ̀rọ̀ míì èyí tí ó wáyé, tí ó bá fẹ́ sọ ẹrú kan di ẹni ìparun lórílẹ̀ ayé, tó fẹ́ sọ di ẹni tí ò ní wúlò lórílẹ̀ ayé, nǹkan àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ máa gbà kó lọ́dọ̀ ẹrú ni pé naza'a minhu al-haya, Ọlọ́run ó fa ìtìjú, yóò fa yọ kúrò nínú ìgbòkègbodò ìsẹ̀mí ayé rẹ̀. Tí eléyìí bá ti wá kúrò nínú ìgbòkègbodò ìsẹ̀mí ayé ẹrúsìn kan nínú ẹrúsìn Ọlọ́run tí ó jẹ́ni tí ń tijú ọba tí ń jẹ́ Allah, àwọn ènìyàn ní máa pàdé rẹ̀ illa muqitan, àyàfi ẹni tí àwọn èèyàn máa kórìíra. Tó bá ti wà báyìí lẹ́yìn táwọn èèyàn ń kórìíra nítorí pé Ọlọ́run yọ ìtìjú kúrò nínú ìsẹ̀mí ayé rẹ̀, ohun tí ó tún tẹ̀lé lẹ́yìn ni wípé naza'at minhu al-amana, ìtí ń jẹ́ ìgbà fipamọ́ yóò kúrò lọ́dọ̀ onítọ̀hún. Ẹni tí ò tijú Ọlọ́run ò lè tijú èèyàn. Ọba tí a rí, ọba tí ó jẹ́ wípé ojú kankan ò lè fojú kàn nínú ìsẹ̀mí ayé, bẹ́ẹ̀ ọba ti tijú rẹ̀, ẹ̀dá téèyàn ń tijú nígbà tó bá yá, èèyàn ò ní tijú ẹni bẹ́ẹ̀ náà mọ́. Ìtí ń jẹ́ àmọ́ náà gbà fipamọ́ kò ní nítumọ̀ lọ́dọ̀ ẹ̀dá mọ́ nígbà tí ó ń tọ̀ wọ́n ọba ti tijú ọba tí ń jẹ́ Allah. Ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá tó bá gba tí ń jẹ́ àmọ́ náà kúrò lọ́dọ̀ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ a ní rí sí nǹkan kan míì ju oníjàmbá lọ. Tẹ́yìn bá ti wá wà báyìí tó jẹ́ oníjàmbá, tó jẹ́ pé ààyè ìbẹ̀rù ló wà lọ́dọ̀ àwọn ènìyàn, ìtókù ní pé naza'at minni ar-rahma, ìtí ń jẹ́ ìkẹ́ àánú wọn fààyè kúrò lọ́dọ̀ onítọ̀hún, àti pààyàn àti dẹ̀jẹ̀ èèyàn lẹ̀ àti bátọ́mọ́làkejì jẹ́ kò tiẹ̀ ní bìkítà rárá bó ti wulẹ̀ kọ́ ma. Ìtí ń jẹ́rìí ọkàn yóò ti kú mọ́rú ẹni bẹ́ẹ̀ lára nítorí wípé ìtí ń jẹ́ ìtìjú òsì mọ́. Tí ó bá yẹ sí ìtìjú mọ́, ìgbà pípamọ́ ò ní sí mọ́. Tí ó bá ti sí mọ́, ìtí ń jẹ́ àánú kò ní sí mọ́ ara bó ti wulẹ̀ kọ́ ma. Nígbà tí Ọlọ́run bá lékè ọlá bá yọ àánú kúrò lọ́dọ̀ ọ̀rọ̀ ẹni báyìí, níbí lọ́hùn níwájú lẹ́yìn, yóò di ẹni tí àwọn èèyàn máa ṣépè fún, yóò dẹni làánà nínú àwùjọ. Tó bá ti wá dà báyìí, irú ẹni bẹ́ẹ̀ tí ó wà á kẹ́yìn nínú sẹ̀mí ayé rẹ̀ ni wípé naza'ati minhu ribqatul Islam, wọ́n tún wá mú kúrò nínú ara rẹ̀ ìtí ń jẹ́ okùn tó dè mọ́lẹ̀ tí í ṣe okùn Islam, yóò jáde yányán kúrò náà gba Islam ni. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run tí ẹ̀ ń tẹ́tí gbọ́ mi, Ẹ wo àwọn ìpele ìpele ìpele. Ìtọ́ bẹ̀rẹ̀ rẹ̀ ni wípé ìtìjú sọnù. Tí ìtìjú báyìí lè sọnù báyìí, gbogbo àwọn tí a kà yìí òun ni yóò tẹ̀lé. Gbàfipamọ́ yóò rà láre, àánú yóò kú ònú ẹ̀mí ẹ̀. Bákan náà, irú ẹni bẹ́ẹ̀ yóò dẹni làánà ní gbogbo ọ̀dọ̀ àwọn ènìyàn. Tí a bá wo àwùjọ wa tí a ti ń sẹ̀mí lọ́wọ́ yìí, a rí wípé ìtìjú ó ti lọ, ó ti sọnù. À ń bí ọba Allah kọ́lọ́nkọ́ dá padà sínú àwùjọ wa. Àwọn èèyàn lónìí, ẹni èpè, ẹni ìṣẹ́bílé òun lọ́pọ̀ jù nínú àwùjọ, torí kò sí ìtìjú kankan mọ́ rárá bó ti wulẹ̀ kọ́ mọ́. Kí a lè mọ ewu tí ń bẹ níbi kéèyàn jẹ́ asa, kọjá ẹni tó yẹ kó síbi tí ò ti lè sọ̀rọ̀, kò tijú Ọlọ́run, kódà kò tijú àwọn ẹ̀dá Ọlọ́run èyí tí wọ́n jẹ́ ìlàrí ọba tí ń jẹ́ Allah. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa láti lè mọ ewu tí ń bẹ níbi àwọn ènìyàn tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ òun ni wọ́n máa ń sọ. Ó ní man ta'allama sarfa al-kalam, ẹnikẹ́ni tó bá lọ kọ́ nípa béèyàn ṣe é gbọ́rọ̀ kalẹ̀ nítorí kó lè mú ọkàn àwọn ènìyàn, kó lè mú ọkàn wọn lẹ́rú. Tí bá ti ń sọ̀rọ̀ báyìí, àwọn èèyàn ó sì máa di ẹrú onítọ̀hún, kò ní tijú ọba tí ń jẹ́ Allah. Àìmọye àwọn ọ̀rọ̀ òní máa ń wáyé láwọn àyè tí máa pa àwọn mùsùlùmí pọ̀, tó yẹ pé irú àwọn ọ̀rọ̀ yìí ìtú máa ń ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn débẹ̀, òun ni wípé wọn ò tijú ọba tí ń jẹ́ Allah. Bíi kí a máa ṣe súnmọ́ ọmọ lọ́wọ́, kí wọ́n ní sẹ́lẹ̀ khayri inda al-khayr wa jumlatul khayri inda Allah, nítorí pé wọ́n fẹ́ rọ́ àwọn ènìyàn dàsápò, wọ́n fẹ́ mú ọkàn àwọn ènìyàn, wọ́n fẹ́ kí ó wà lọ́dọ̀ àwọn. Wọ́n sọ pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí, tó yìí jẹ́ pé kò sí àkọọ́lẹ̀ kankan fúrú ẹ̀ nínú gbogbo tíra hadith tó lálàáfíà nínú ìsẹ̀mí ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ẹ bá wá kọ́rú eléyìí tó jẹ́ wípé ìfi ń kó ọkàn àwọn èèyàn dà sápò ara rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ lam yaqbalu Allahu minhu yawmal qiyama sarfan wala adilan. Gbogbo nítorí kó fi ìsẹ̀mí ayé rẹ̀ ṣe níṣẹ́, Ọlọ́run ọba àlékè Ọlọ́run ní ìgbà lọ́wọ́ rẹ̀. Nítorí kíni? Torí pé kò tijú Ọlọ́run ọba àlékè ọlá, kò tijú láti parọ́ mọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú ìsẹ̀mí ayé rẹ̀. Kódà eléyìí ò nìkan oṣù kọ́, ànábì tó sọ gbólóhùn míì wípé inna Allaha yabghudul baligh mina rijal. Ọlọ́run máa kórìíra àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ dáńtọ́ nínú àwọn ènìyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó ń lò ó ní ọ̀nà ìjàmbá ni, alladhi yatakhallalu bil lisani, tó jẹ́ pé ń sọ àwọn ènìyàn tó ń jẹ pẹ̀lú ahọ́n rẹ̀, kama tatakhallalu al-baqara, gẹ́gẹ́ bí màálù bóun náà ṣe máa fi ẹnu tú ilẹ̀ nítorí pé wọ́n àti ọ̀jẹ̀. Gbogbo orú àwọn nǹkan báyìí tí ó sọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn dà bẹ́ẹ̀, òun ni wípé kò tijú Ọlọ́run, bákan náà kò sì tijú àwọn tí wọ́n jẹ́ ẹni Ọlọ́run, ń sọ tí ọba lẹ́nu tó sì yẹ kí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó kíyèsí ilé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, irú àsìkò tí à ń sẹ̀mí lọ́wọ́ yìí tó jẹ́ wípé onímímọ̀ tó mọ̀ nípa Ọlọ́run, tó yẹ kí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òní ń jáde lẹ́nu rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run lódidi ní ń jáde lẹ́nu rẹ̀, àwọn ọ̀rọ̀ kàtàkàtà, àwọn ọ̀rọ̀ bálabàla èyí tí ò ní ààyè nínú ìlànà àti òfin ọba tí ń jẹ́ Allah, òun ò tiẹ̀ máa ra bó ti wulẹ̀ kọ́ ma. Àwọn èèyàn lóde lónìí wọn yìí sábà káwọn kún, ṣùgbọ́n ẹni tó bá mọ irọ́, tó mọ àwọn àgbélẹ̀rọ ọ̀rọ̀, àwọn àgbélẹ̀rọ ìtàn, tó mọ àwọn gbé kalẹ̀, tí ò tijú wípé gbogbo ohun tó ń bá ń fẹnu òun wí jáde lẹ́nu, àwọn tí wọ́n jẹ́ olùkọ́ nǹkan lẹ̀ wọ́n ń kọ́ lẹ̀ nínú ìsẹ̀mí ayé tòun. Bákan náà, ìjọ ọ̀gbìndé àlùkìyámà wọ́n ó ṣèṣirò ẹ̀ léun lórí. Irú àsìkò yìí, anabi Muhammad sallallahu alayhi wa sallam ń wọ Ọlọ́run ọba àlekíọ́lá, ń wà ní sọ̀rọ̀ àǹbẹ̀ ni ìmọ̀ ntọ́rọ́nù àdúrà rẹ̀ pé alahumma la yudrikuni zamanun la yatba'u fi'il alim. Ìrí Ọlọ́run, àwọn àsìkò èyí tó jẹ́ wípé àwọn èèyàn ò ní tẹ̀lé àwọn onímọ̀ mọ́, wala yastahi fihi alhalim, àwọn èèyàn ń ò tiẹ̀ ní tijú onísùúrù láti máa ṣèbàjẹ́. Ẹ̀rẹ́ lómi níwájú àwọn àfa yóò rúgbà yàwá, ẹlòmíì yóò dìmọ̀ ọkùnrin ọlọ́pìn, ẹlòmíì yóò dìmọ̀ obìnrin olóbìn. Níjọ́ tí àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń bẹ lórílẹ̀, tí wọ́n bá ẹni gbọ́ pé àfa kan fẹ́ kọjá lágbo ilé kan, kódà bó ṣe pátá ọmọ, bó ṣe ìtẹ́ ìlédìí ọmọ, òun kálukú ọmọ sáré fi lérí ni nítorí kí wọ́n má pàdé àwọn àfa lẹ́ni tí wọn ò ní fi nǹkan lérí. Ṣùgbọ́n lónìí, kólóbó làwọn èèyàn òun ni wọ́n wá síwájú àwọn àfa.
Torí pé àwọn àáfàá náà ò tijú ọba tí ń jẹ́ Allah. Torí ìdí eléyìí, wọn ò rí ẹni tijú àwọn náà lórílẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá mọ́. Irú ìṣesí ó yẹ kí a padà, ká padà sọ́dọ̀ ọba tí ń jẹ́ Allah, kọjá bá jẹ́ wípé ìwọ̀ táwọn ẹni àná táwọn èèyàn ń pé fún wọn, wọn ó lè pé fún àwa tí à ń sẹ̀mí lónìí náà. Ká lè bá wa mọ pápá tí ń jẹ́ ìtìjú, torí pé ẹlòmíràn òkè bọ́yá kéèyàn kan dákẹ́ kó má sọ̀rọ̀, àbí kéèyàn sá máa wò sùn láwùjọ, òun ní ń jẹ́ pé èèyàn tijú, kìí ṣe léyìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fọ́ sí wẹ́wẹ́ fún wa nínú hadith tí Abdullahi ibn Mas'ud tó gbà wá. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ yìí pé istahyu min Allah haqqal haya. Ẹ̀yin èèyàn mi, ẹ tijú Ọlọ́run nípa pàǹtí ń jẹ́ ìtìjú. Àwọn sàábé tó dojúkọ wọn ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, à ń tijú Ọlọ́run, kódà ọpẹ́ ní fọlọ́run níbi tá à ń tijú Ọlọ́run ọba àlékè ọlá dé. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kìí ṣe ibi tẹ́ ẹ gbọ́ yé sí àbí ibi tẹ́ ẹ mọ̀ sí, ibẹ̀ ni mò ń sọ̀rọ̀ lọ. Al-istihya'u min Allahi haqqal haya. Ẹ̀rí kéèyàn tijú Ọlọ́run nípa pàǹtí ń jẹ́ ìtijú Ọlọ́run, ó ní kẹ́tẹ́ tí kẹ́ ẹ máa gbọ́, an tahfadha ra'sa wa ma wa'a. Èèyàn gbọ́dọ̀ sọ ọpọlọ ẹ̀, agbárí ẹ̀, ìtí ó kó sínú agbárí yẹn kó jẹ́ nǹkan tó níbàámu sí tọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́mọ́jà àwọn nǹkan èṣù, àwọn nǹkan tí wọ́n máa ba ilẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá jẹ́, òun ni yóò kó bẹ́ẹ̀. Àìmọye àwọn ọ̀rọ̀ òun ni àwọn èèyàn ń sọ tó jẹ́ wípé kò ní ìbátan tí tọ́lọ́run ọba àlékè ọlá tó fi rán wa nínú ìsẹ̀mí ayé. Agbárí ẹlòmíì orin ló kún bẹ́ẹ̀ láàárọ̀, lọ́sàn-án, bọ́wà ń tọ́lẹ́ẹ̀tì, bọ́wà ń léègbẹ́, bọ́wà ń léèwẹ̀, bí ń rìn lọ, agbárí ẹ̀ orin ló kún bẹ́ẹ̀. Kò tijú ọba tí ń jẹ́ Allah nínú ìsẹ̀mí ayé rẹ̀. Débi wípé ẹlòmíì bọ́wà ń bí o ti ń sàlùwàlà lọ́wọ́, orin ni ó máa kọ. Earphone tó bá fi sétí báyìí níbi sẹ́ẹ̀tì ẹ̀, orin ni ó máa gbọ́. Gbogbo orú àwọn nǹkan báyìí tí wàá kó sínú ọpọlọ wa, ó gbọ́dọ̀ jẹ́ ní tó jẹ́ wípé a tún máa gbalada lé lórí níwájú ọba tí ń jẹ́ Allah. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, wàlbátìnú wa máa hàwà. Ìtí a kó sínú wa, inú wa àti ń tá a kó síbẹ̀, a gbọ́dọ̀ tijú Ọlọ́run ọba àlékè ọlá. Ìyẹn ni pé n tá a fi sẹ́nu tá a jẹ àbí n tá a mu tí ó wọnú agbẹ̀dùn wa, a gbọ́dọ̀ tijú ọba tí ń jẹ́ Allah. Ó gbọ́dọ̀ jẹ́ ń tọ́lọ́run ọba àlékè ọlá pa wá láṣẹ rẹ̀ nínú ìsẹ̀mí ayé. Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé irú ẹni báyìí ó gbọ́dọ̀ máa rántí ikú. Kódà ó sì gbọ́dọ̀ máa rántí wípé nǹkan kan síwájú ikú tọ́lọ́run ọba kánjú mú nǹkó lórílẹ̀, òun náà ni bílà, òun ni gbígbó tóun ó gbó, tó yẹ pé ọpọlọ tó fi ń kó nǹkan burúkú sí láti lè fi ba ilé Ọlọ́run jẹ́, láti lè fi da àárín àwọn ẹni Ọlọ́run rú, láti lè fi lè ṣì àwọn èèyàn lọ́nà kí wọ́n bá mọ ibi tí wọ́n yà sí nínú àlámọ̀rí ẹ̀sìn. Nítorí pé ọlá àbọ̀ jẹ ogún kan nínú ìsẹ̀mí ayé rẹ, àbọ̀ wà ń pò kan torí wípé ìwọ náà wà ní authority nínú ìsẹ̀mí ayé rẹ. Ó gbọ́dọ̀ gbìyànjú kó o máa rántí pé tí ogbó bá dé, gbogbo àǹfààní tó ní yìí ò ní ní mọ́, gbogbo ipò tó ní yìí yóò rọ mọ́ ibi tí wọn náà bá rọ sí ni. Wa man arada al-akhirah, ẹnikẹ́ni tó bá gbà wípé lẹ́yìn ayé yìí, ìjọ gbẹ̀ǹdẹ̀ al-qiyama, òun náà fẹ́ nípìnrin bẹ́ẹ̀, taraka zinatal hayati dunya, gbogbo ohun tí ń jẹ́ wìnìwìnì ọ̀ṣọ́ ayé yóò gbé jùlẹ̀ ni. Wa athara al-akhirah ala al-ula, yóò sì gbọ́lá fún jọ gbẹ̀ǹdẹ̀ al-qiyama jùlẹ̀ ayé tá a wà ń bẹ̀ yìí lọ. Faman fa'ala dhalika, ẹn tó bá rí àwọn tá a kà á lẹ́yìn tó bá rí ṣe, faqad istahya min Allah haqqal haya, òun tó ọ̀hún ó ti tijú Ọlọ́run nípa pàǹtí ń jẹ́ ìtìjú Ọlọ́run. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí ìgbà tí ọ̀rọ̀ bá káyàn la, tí ọ̀rọ̀ súnyàn tán, téèyàn wí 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 wí, tí ọ̀rọ̀ wọn wà lójútùú àbí tí ò rí bìkan gbà wọlé lọ́dọ̀ ẹni tá à ń wí, Ànábì wa sọ nínú hadith tí Muslim gbà wá pé idha lam tastahi fasna' ma shi't. Tó o bá ti rí i pé o ò ní tìjú, gbogbo ohun tí Ọlọ́run wí tànàbí wí kò rí bìkan gbà wọlé lára rẹ, tó bá wù ọ́ máa ṣe ń gbà náà, ṣùgbọ́n tó bá wù Ọlọ́run ọba àlékè ọlá yóò fi wọ náà ṣe nítorí gbèǹde àlùkìyámà. Ìtọ́ bá wù ọ́ máa fẹnu ara rẹ wí, gbà pé nítorí gbèǹde àlùkìyámà, ọba tó dáyé àti ntọ́ wà ń bẹ̀ tí ó palẹ̀ wa mọ́ yóò fi wọ náà rọ ntọ́ bá wù nítorí gbèǹde àlùkìyámà. Àwa lè béèrè lọ́wọ́ ara wa yìí pé àwọn kí ni tá a lè ṣe táwa náà fi lè di ẹni tí yóò máa tijú, tí ò tiẹ̀ ní ya asa báwọn èèyàn ṣe ya asa lónìí, tó jẹ́ wípé bí wọ́n pàdé ẹni tí ò tiẹ̀ mọ̀ ń pa tọlọ́run ara bó ti wulẹ̀ kọ́ ma, wọ́n fi àyà Kùránì kí, wọ́n fi àdíìsì kí, kódà wọ́n lè sọ yìí pé Ọlọ́run gangan sọ Àlùkùránì kalẹ̀ nítorí tiẹ̀.
Torí kíni? Torí kí wọ́n lè rí ní ti ń bẹ lọ́wọ́ rẹ̀, àbí kí wọ́n lè rí ẹ̀mí rẹ̀ tẹ̀bá fún ara wọn. Àwọn nǹkan wọ̀nyí, téèyàn bá gbìyànjú tó dúnrín mọ́, ó lè sọ yẹn di ẹni tó ń náà mọ̀ tìjọba tí ń jẹ́ Allah. Àkọ́kọ́ mbẹ́, ó ní kí a tún ìgbàgbọ́ wa, kí a tún renew. Ìyẹn ni pé kí a tún ìgbàgbọ́ wa ṣe nínú ọkàn wa. Torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ yìí pé dájúdájú ìgbàgbọ́ ì máa ń gbó, ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan ì máa ń gbó gẹ́gẹ́ bí aṣọ ṣe máa ń gbó ni. Oníkálukú ní ká máa bí Ọlọ́run kọ́lọ́run ọba àlékè ọlá kó renew ìgbàgbọ́ wa fún wa nínú ẹ̀mí wa. Àdúrà lọ́ba kọ́lọ́run ọba àlékè ọlá kó tún ẹ̀mí èmi àti yín kó tún ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ká dúnní mọ́ ìmọ̀ kírun alààyè, ìrun wákàtí márààrún kó jẹ́ ìrun alààyè, kó má jẹ́ ìrun wọn ní kí mo kí. Àìmọye àwọn èèyàn lórílẹ̀ ayé ó jẹ́ wípé ìrun wọn ní kí mo kí òun ni wọ́n ń kí, òun ni wọ́n ń kí. Ká kírun alààyè nínú ìsẹ̀mí ayé wa, torí pé ọba tí ń jẹ́ Allah sọ yìí pé inna salata tanha anil fahsha'i wal munkar. Ìtí ń jẹ́ ìrun alààyè téèyàn bá kí, ìtí ó kọ̀ fún yàn ó ní ìwà burúkú àti àwọn ọ̀rọ̀ burúkú kò ní tẹnu yẹn jáde mọ́ nígbà téèyàn bá dúnrín mọ́ ìrun dáadáa. Tí èsì ẹni tó yẹ pé ń ṣe súná ọmọ lọ́wọ́, àsìkò òun tó ọ wá ń sọ pé aago tòun ò tí ì lu aago 2 ní ìsìn, aago 12 òun ló lù yìí. Ẹ ń bá lé aago tòun ti lu 2 lásìkò òun tó fún kò tí ì tó fóun ní ìsìn. Àtàìmọye àwọn rábaràba tí àwọn ènìyàn tí wọ́n máa ń ṣe, abọ́dọ̀ gbìyànjú ká kúrò ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni kí á pọ̀ lẹ́ni tí yóò máa wòye sí dáadáa látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni kí a máa bá àwọn ènìyàn rí, ká máa bá wọn rìn, ká máa bá wọn ṣọ̀rẹ́, ká sì máa bá wọn ṣe àjọṣepọ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni kí a gbìyànjú tá a bá fẹ́ sọ̀rọ̀ ká jẹ́ kí ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ òdodo. Yálà ọ̀rọ̀ láàrin àwọn èèyàn séèyàn ni, ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ànábì Muhammad ni sallallahu alayhi wa sallam, ká jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ òdodo. Ẹlẹ́ẹ̀kẹfà, òun ni ká máa sọ ọba tí ń jẹ́ Allah. Ẹlẹ́ẹ̀keje, òun ni ká jìnnà sí àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ àtọ̀rọ̀ tí ò dáa. Àfọlọ́ Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run ìwọ̀n bẹ́ẹ̀ tí a sọ yìí, kọ́lọ́run ọba àlékè ọlá kó jẹ́ kí kó ṣe ní ìbàlẹ́jọ́ dáadáa fún wa láyé ìgbà tí ń jọ́gbìn al-qiyama. Subhanaka allahumma wa bihamdika, la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Sàwùsàdù wa ní ẹ̀san olóore, àfi bíi kí wọ́n má dákẹ́ mọ́, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Àlékún dáadáa Ọlọ́run bá ní ṣe fún ustad wa náà. Fáǹfààní yẹn tó ṣe pé ẹsẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò ní. Èyí ni ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí ẹ ti ń retí, ètò alálùbáríkà. Ẹ̀yin tẹ̀ ṣẹ̀ dé, ẹ má kábàámọ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó bọ́mọ yín lọ́nà ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ láǹfààní láti rí gbọ́ padà, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú. Májẹ̀mú náà ni pé lẹ́yìn wákàtí kan tí ètò yìí tó bá ti parí, ẹ láǹfààní láti lọ sí orí ẹ̀rọ ayélujára àkẹ́tẹ̀wá, ẹ bá wa pàdé ńbẹ̀, nuralislamiibadan.blogspot.com. Pẹ̀lú ògbọ́lọ́wọ́n ẹ bá níbẹ̀. Kódà tí dórí àwọn ètò tó ti lọ láti nu Ramadan, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ bá níbẹ̀ kété pé. Fáwọn tá a bá fẹ́ dá sí ètò ní ilé, ẹ pè wá sórí ẹ̀rọ tẹ́ ẹ máa ń pè wá sí òun, 028711666, 028711666. Kó tó di pé ìpè yọ máa wọlé, àwọn ìbéèrè bíi mélòó kan ó ń bẹ ní ọ̀dọ̀ mi ní níbí. Bóyá Fadilatu Sheikh Abdulwahid, àwọn ni wọ́n bá ní dáhùn ìbéèrè yìí. Oníbéèrè náà. Hello, wa aleykum salaam wa rahmatullah.
Àbá Ibrahim láti Muslim.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rí. Kí ni ìbéèrè yín?
Ẹ jọ, ṣé tí èèyàn lè tí èèyàn bá fẹ́ gba kèfèrí, bóyá Christian sí ibi iṣẹ́, tí èèyàn dẹ́ mọ̀ pé ní condition bọ̀, èèyàn ní ìdí èèyàn dẹ̀rí mùsùlùmí sí i, tí èèyàn lè tètè èèyàn ti gbé Ọlọ́run kí èèyàn gba arú ẹni bẹ́ẹ̀?
Tayyib, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rí. Bàbá.
Gbogbo ọmọ ẹ̀dá ènìyàn tí èèyàn bá lè ṣèrànlọ́wọ́ fún, ìnìkéyàn ó ṣe ìrànlọ́wọ́ fún láì wo ti wípé nígbà tí èyí ti ṣe ẹlẹ́sìn mi ìyá àfilẹ̀ mọ́ sí ìrànlọ́wọ́ fún ni. Ẹni tó bá ràn ọmọlàkejì lọ, Ọlọ́run ràn òun náà lọ́wọ́, kí á sì rànlọ́wọ́ fún láti fún níṣẹ́. Ọlọ́run ò ní dínà mẹ́ni kọ̀ọ̀kan.
Naam. Hello.
Hello.
Naam.
Ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ẹnìkan béèrè lọ́wọ́ mi lónìí wípé ẹni tó bá tí pé wọ́n bá kọ́ tí.
Ẹ lè pè á padà o. Naam. Kò ní bẹ̀rẹ̀ ẹ̀kọ́ sọ̀rọ̀ ìpadà láti ká gbìyànjú láti pè padà. Ìbéèrè tí ń bẹ lọ́dọ̀ mi ń bè ní pé ẹnìkan ní ọ̀dà nínú kéèyàn yọ zàká, àbówó téèyàn fi yọ zàká hàn, ẹni tí a rí pé kò tí ì lọ sí Mẹ́kà, kí wọ́n fẹ́ kà máa wá rán yàn ní Mẹ́kà, yàn bíi 5, yàn bíi 20. Naam.
Wa aleykum salam.
Ẹ jọ àbábẹ̀rẹ̀ náà ni. Baranda ṣíṣe nínú Islam àbí àwọn tó pé ni wọ́n fi ṣiṣẹ́ ṣe, kí ni Islam sọ fún wa ń pa?
Naam, fadilatu Sheikh.
Ní ṣókí, tí èèyàn bá ṣe iṣẹ́ kó ṣe iṣẹ́, tí èèyàn bá ṣòwò kó ṣe òwò. Baranda nínú Islam kò ní ẹ̀rí tó fẹsẹ̀ rinlẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní wípé kéèyàn ò fi baranda lẹ̀ kó wá iṣẹ́ ṣe.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀. Naam.
Kọ́dà kò kó ṣàánú.
Hello. Wa aleykum salam.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé tí èèyàn bá jẹ́ mùsùlùmí tó ń sọ̀rọ̀ ọdún tí kò wà ní àǹfààní àti panirun, ẹnìkan wá fi sí lọ́dọ̀ tó wá rò pé kí ọmọ ẹ̀fẹ́ mọ́ sílẹ̀, tó wá mú ẹrú tí tó wá pa pé ẹlẹ́yìn tó wọlé wá.
Naam. Tayyib. Àṣẹ́kì skill wọ́n bá yín wọ́n dà yín lọ.
Bismillahir Rahmanir Rahim. Ẹran iléyà tí èèyàn bá ti ní agbára àti pa, kì í ṣe dandan òun ni kí ọ lọ jẹ gbèsè nítorí ẹ̀. Ní tí wọ́n fi sí lọ́dọ̀ tí èso ń lò ní nítorí dáa jù ní kọ́ mọ̀ sí kí ni o kọ́ mọ̀ pa. Tọ́ba ipò ń tàn wá sọ fún pé òkè o, mo fún ọ kọ́ lọ pàǹgbà náà, kò sí láì fi ń bẹ̀. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ máa wòye pé ẹnu ọ̀bẹ sílẹ̀ ọ wá rí sí aburú tó tóbi nínú sẹ̀mí ayé ẹ̀. Islam kò sọ́ba yẹn fún wa, ẹni tí ó bá ti lágbára kó filẹ̀ ni. Wallahu ta'ala a'lam.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀. Àyẹ́gẹ́ bí ìbéèrè tí ó ń bẹ ń bí, wọ́n ní dípò kẹ́yìn wọn láwọn léèyàn kan, dípò kó yọ zaka kì í yọ zaka, sínsẹ́dì kó yọ zaka ó máa ń gbọ́ láfikún wọn lọ. Naam, hello. Dípò kó yọ zaka ìmọ̀ ń gbọ́lá fún kó wọ́n fẹ́ kan ráyàn ní Mẹ́kà, èwo ló dáa jù ní méjèèjì?
Kí sàkà wọ dúkìá rẹ̀ kó má yọ ọ̀ràn lọ dá, yóò sì lọ jẹ́jọ́ lálìkì àmọ́ torí yọ sàká ọ̀ràn yàn ni, ríran yàn ní ájì kìí ṣe ọ̀ràn yàn, dandan ìníkọ́ yọ sàká.
Naam, hello.
Bí bẹ́ẹ̀ kọ́, á lọ jẹ̀yà sàká lọ́dọ̀.
Naam, hello. Wa aleykum salam.
Umar àgbà ló ń pè látọ̀yọ́. Ẹ jọ̀ọ́, ṣé èèyàn lè lọ sí Mẹ́kà fún màmá èèyàn tàbí bàbá èèyàn tó ti kú?
Ọ̀dà àwọn ọ̀dà yín lọ, ọ̀sásì scale.
Náà tó bá ṣe yí pé ẹ ti ṣe ájì tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé màmá yín kò sì ṣe ájì tí wọ́n fi kúrò láyé, ẹ lè lọ ṣe ájì fún wọn, àbí kí ẹ rí ẹnìkan tó yẹ kó ti ṣe ájì tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́ ẹ rán kó lọ ṣe ájì fún màmá yín àbí bàbá yín tó yẹ pé wọn ò láǹfààní àti ṣe ájì tí wọ́n fi kú. Wallahu ta'ala a'lam.
Naam, ẹ ti wọlé o. Hello, naam. Hello, hello, ẹ ti wọlé. Naam. Naam, baba, ẹ bá ń dáhùn ìbéèrè kan. Hello.
Assalamu alaikum wa rahma.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ní Abdulrahman láti pápá ẹlẹ́yẹ Olómi Academy.
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀. Naam, kí ni ìbéèrè yín?
Tí agbára ọba ti ju jẹ̀lúbáàbù ẹyọ kan lọ, séèyàn lè rọ ọmọbìnrin èèyàn, ìyàwó èèyàn láti há fún ẹ̀há ságbára ètí ìpè méjì, ẹ̀dá kan?
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn rẹ̀.
Dáadáa, so bí agbára ọba ju jìlìbáàbù kan lọ, kéèyàn rà ọ̀ràn yẹn tọ́lọ́run lẹ̀ ha, ó sì jẹ́ ìjọsìn fún Ọlọ́run. Lórí eléyìí ẹni jẹ̀lúbáàbù ó ti máa di mẹ́rin, márùn-ún, mẹ́fà lọ 12. Kọ́lọ́run aláàánú jùlọ kó gbà lẹ́sìn fún wa o.
Naam, hello. Wa aleykum salaam, ìbéèrè tó ká ìyẹn o sẹ́ra.
Bájà tèmi ni pé ẹjọ́ afẹ́kẹ́ wá sí prógámù kan fún rédíò fẹ́ pé yóò sọ̀rọ̀ fún àwọn ṣe kírun tó kù lára.
Ọ̀dà, inshallah.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹnìkan sọ pé kò sí àdìsí fún kéèyàn pé irun tó jẹ́ ọ̀tọ̀ fún ṣèkà ọ̀tọ̀ tó jẹ́ pé kéèyàn ṣe kàṣáwùdì ló wà tí a bá gbọ́ ọmọ tuntun.
Ọ̀dà.
Sọ kéèyàn ṣe kàṣáwùdì
Fadilatu Sheikh, àwọn bàbá ọ̀dà yín lò. Barakallahu fi.
Àdìsí lórí rẹ̀ wà, wọ́n ní bàbá wa Albani lọ ní ọ wà dọ̀yìf, àwọn akẹ́kọ̀ọ́ sádìsì lórí rẹ̀, àdìsí wà lórí rẹ̀, wọ́n kọ́mẹ́ǹtì pé ọ wà dọ̀yìf ni.
Kọ́lọ̀ nǹkan bá ní sẹ́yìn ní ẹ̀sán olóore. Pẹ̀lú ògo Ọlọ́run bá ní tó bá tún di ní ọjọ́ 8, ẹ tún máa darapọ̀ wá lórí ètò yìí. Èmi tí mo jẹ́ atọ́kùn ètò, Abdulrahman Ọlálékan Muhammad Awal, olóòtú mi ni Alhaj Tohir Abolade Imam, ẹni tí bá ní gbé sókè gbé sílẹ̀ tẹ́ fi ń láǹfààní láti gbọ́ wa nílé kẹ́tẹ́pẹ́, òun náà ni Doris Adeniyi. Títí ọjọ́ 8 ọ̀hún, màá sàlámà.
Ila liqa.
Àwọ̀dé o, Premier FM rẹ o, ẹ ṣé o, tẹ̀ ń gbọ́ wá.
9 o'clock from Premier FM 93.5.